Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, a kú weather yìí. Kí lẹ ti rí weather yẹn sí? Ṣé kò tutù púpọ̀ lọ́dọ̀ yìí? Ṣé kò tutù púpọ̀ lọ́dọ̀ yìí? Mo tún ti lọ yé wa. Ẹ jọ̀ọ́, má bóyá ní comment section. Ọ̀sẹ̀ tuntun la wà yìí, oṣù tuntun ọ̀rọ̀ ẹ̀, ọdún yìí ti ń parí lọ. Àdérógun àkóbá àdábà o. Àní ríbi o. Ẹ kò bá mi tẹ like, ìní wáyé tì. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé, we don't harass people here, we don't bully anybody. Hi Lady K, I'm ọmọ gbogbo ọmọ Yorùbá ni mo jẹ́. Gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ Yorùbá ló bí mi. So mi ò lólódì ẹnì kankan, mi ò ń ṣe ọ̀tá anybody. Ẹ má dẹ̀ gbàgbé pé African food wá wà. Ẹ̀fọ́ ṣọ́kọ́ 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 yọkọ́tàn ó wà, ewédú tó yọ̀ dáadáa ó wà, ọ̀gbọ̀nọ̀ tó gbáàsì ó wà, irú tó mú yẹ́sìyẹ́sì ó wà, sẹ̀mó, èlùbọ́, gàrí, wheat, yam flour, rice flour, fufu flour, gbogbo ẹ̀ pátápátá, ògì flour, àkàrà flour, gbogbo ẹ̀ ló wà ní Lady K African store, African food store. Ó wà available lọ́hùn. Different different store ní store kan rèé, àwọn store kan wà lọ́hùn, àwọn kan wà bí ìtẹ́ bá ti fẹ́ ni oníkálukú pẹ̀lú títí ẹ̀. Ìní wáyé tì. Ẹ ṣeun gan, ire o.
Regina Daniel, ó máa gbé gbóná pẹ̀lú Very Dark Man. Kí ló dé? Ó ní Regina Daniel ní Regina Daniel's message to Very Dark Man: "Brick seller, never in your life insult my mother. I have been providing for my entire family since I was a teenager through my acting career. You can't compare yourself to me. You are a man who sold pink. Sell your noodles for." Ọ̀rọ̀ ìpọ̀, ọ̀rọ̀ ìpọ̀. Ọmọ burúkú lọmọ ọmọ tí wọ́n ń pè ní Regina Daniel ní ọ̀rọ̀ ẹnu rẹ̀ ò dáa. Ẹ ti mọ̀ pọ́n máa ṣàní mọ́tò tiẹ̀ tí ń act láti kékeré. Anyways, ẹ jẹ́ kí n rí comment yín o tẹ́ bá wà ń bẹ̀ o. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò. Mo post kíní, mo cut fídíò Yèyé Mẹ́ṣọ́ kan, mo post ẹ̀ sí orí page mi níbi tí Yèyé Mẹ́ṣọ́ ti ń tó ti analyse aṣọ tí Ìyábọ̀ Òjó tó wọ̀. And let me tell you one thing. Ẹ bá mi tag àwọn Ìyábọ̀ Òjó's fans, Ìyábọ̀ Òjó and her fans. Ṣe rí ẹ̀yin lẹ́ ń da social media rú. Ẹ̀yin tẹ́ pé ẹ̀yin supporter Ìyábọ̀, ẹ̀yin lẹ́ ń da social media rú. Do you understand? And let me burst your bubble. Ṣe Lizzy Anjorin can never stop talking about Ìyábọ̀ Òjó, number one, because the genesis of this problem begin from Ìyábọ̀, of her problem begin from Ìyábọ̀. I won't say her problem. And she has promised you people, she promised us and she promised Ìyábọ̀ Òjó that she's going to be Ìyábọ̀'s last victim. So I get used to that pé last bus stop lórí pé wọ́n ń bully èèyàn, wọ́n drag èèyàn, òní Lizzy Anjorin. Lizzy Anjorin lay herself, ó lé, ó fi ara ẹ̀ rúbọ fún other victims lórí social media. Maybe you don't know that is what she's doing. Ló ṣe dàbí ìgbà tí àṣejù, wọ́n ní àṣejù pé àṣejù ẹ̀ pọ̀. Yorùbá sọ pé iṣu atẹnumọ́ràn, wọ́n ní kí kò kí ń jóná. So ìwọ tó bá rí pé wá ready, tó fẹ́ gbé gẹ̀ẹ́sì, tó fẹ́ wá, good afternoon, gbogbo tó bá fi pé wá ready, ó fẹ́ gbé gẹ̀ẹ́sì, ó fi pé bóyá àṣejù ẹ̀ pọ̀, so you want to stop her, eh? You want to stop Lizzy, eh, from the movement, then ó máa forí ko, ó máa fara káṣá, because mo rí pé many of you don't understand. Ẹ kàn wà lórí social media ni, ẹ fi làákàyè gbé nǹkan tó lọ. Lizzy Anjorin cannot stop talking about Ìyábọ̀. Do you understand? Because Ìyábọ̀ once oppressed her. She is a victim to Gistlover and Ìyábọ̀. You don't know what happened behind the scene. You only see reaction. You only see people's reaction. Nígbà tí wọ́n bá gún wọn nìkan, gún wọn nìkan, nígbà tí wọ́n bá pariwo síta, thank you. Nígbà tí wọ́n bá pariwo síta, those are the things you people see. You don't know where the person is coming from. You don't know where the pain is coming from. You just see the person screaming. Ẹ mọ nǹkan tó ń mu, ẹ mọ nǹkan tó ń pa nígbe, ẹ mọ nǹkan tó ń mu tó fi pariwo síta, and you don't care to know. You just want the person to keep quiet. Kó wá dákẹ́, kó dákẹ́, kó tẹ̀ dákẹ́ kú. It's not going to happen. You understand? And for all of you, all bullies on social media, like from Olójúdúdú Tokunbo to Dorcas, many, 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 many of you, you are so plenty. Ẹ̀yin tọ́rọ̀ kan, tọ́rọ̀ kan, tẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Dorcas was hired from beginning of this problem lórí social media. Èmi dẹ̀ ẹnu mi gbà because I saw it and I talked to her.
Wípé ọmọ, stop all this nonsense, stop it. Lẹ́gbàá can be my witness. Nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Fọlá, ẹ gbọ́kọ mi kò gbọ́kọ mi, tó bẹ̀rẹ̀ sí drag lórí social media, èmi pé Dorcas, mo pe Lẹ́gbàá. Lẹ́gbàá ìgbà yẹn, Lẹ́gbàá ló close mọ́ Dorcas dáadáa, and I told her to stop it, pé ọ̀rọ̀ family lélẹ̀. Nígbà tẹ́ bá drag ẹ lọ, drag ẹ bọ̀, láì tí ẹ mọ̀ pé Mr. Lawal ló lọ́wọ́ mọ́ lọ́wọ́ Fọlá, tẹ́ bá drag ẹ lọ, drag ẹ bọ̀, ọmọ Fọlá máa ní ìdí Mr. Lawal. Kí ni titi yín tẹ́ fẹ́ da? Ṣé ẹ fẹ́ kí ọmọbìnrin kó lè báwọn ọmọ lè rí access sí bàbá wọn mọ́? Then n tó fàjà láàrin mi àti Dorcas nìyẹn. So tí mo bá ń sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mo ń sọ. Do you understand? For those of you that don't know what transpired from the beginning, tẹ́ ẹ̀ ń dá sí ọ̀rọ̀, ṣé ẹ rí pé ẹ rí ìwúre, ìwúre ìdájí, ìwúre òwúrọ̀ tí èyí mẹ́sàn ṣe láti bí 5 days ago? So eléyìí tí ó bá jẹ́ wípé èpè ti mú, ó ti ṣe àwọn ìyá kan nínú ilé wọn, ló máa tirẹ̀ lọ bá Lizzy Anjorin. Ìwọ tí ó jẹ́ pé wọ́n ti dájọ́ fún ẹ, pé wọ́n ti sọ fún ẹ pé wàá kó ní tiẹ̀ wájú, òun ló máa lọ tẹ orí sí movement Lizzy Anjorin lórí ọ̀rọ̀ social media, Gistlover and Ìyábọ̀ Òjó. O gbọ́ tó bá tó mọ̀ pé mo mọ̀ pé novice ní ẹ̀, ò tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí social media. And for the fact that pé Lizzy Anjorin mentioned it pé "I am going to be your last victim," so she's not moving anywhere. Wọ́n jọ pin ara wọn lẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. So there's not going to be another victim of Gistlover or Ìyábọ̀ Òjó. That is what Lizzy Anjorin is fighting. That's why she's coming out every day to talk about her, because mo rí pé many, many of you don't understand the reason why Lizzy is talking about it. And at the same time, she's doing her business on social media, because àwọn kan mo gbọ́ tó ń sọ pé ẹ Ìyábọ̀ sọ pé kí Lizzy kó kúrò lórí social media, kó dákẹ́, kó dákẹ́, kíni kíni. Lizzy wọn tajà lórí social media. Kí ni wọ́n ń tà? You're selling nothing. You're just breeding àwọn ọmọ tọ́gì, àwọn ọmọ ta lórí social media. That's what you're doing. O kàn breed wọn ni. Do you understand? So for those of you that don't really know, because mo rí pé ọpọlọ many people ó ti jóná, you reason with your asshole. Inú fùrọ̀ yín ìbẹ̀lẹ̀ tí ń ronú. You cannot connect. Thank you. You cannot connect. Ẹ lè connect point ẹ. You can't, you refuse to connect because your brain is not working. You see Lizzy Anjorin pé àṣà aláṣejù lórí social media, because mo ka comment lábẹ́bẹ̀ ẹ, when is she going to stop talking about Ìyábọ̀? Kò lè ẹ má dákẹ́ sọ̀rọ̀ pa Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, wọ́n rán Ìyábọ̀ Òjó mọ́ Lizzy lẹ́nu ni. Nigerian government nìkan ló lè dá sọ̀rọ̀ Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó. And gbogbo èyí tẹ̀ ń pariwo kán lè gbé Lizzy, kan lè gbé Lizzy, ṣé wọ́n ti gbé Ìyábọ̀ Òjó? Gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe tí àfojú ara wa rí ní nǹkan tó ṣe tó hàn sí public, ẹ mélòó lọ́lọ́pàá ti lọ gbé? Ṣé wọ́n question Ìyábọ̀ Òjó? Ṣé wọ́n question Ìyábọ̀ Òjó? There is so many evidence pé Ìyábọ̀ Òjó ó ní nǹkan ṣe pẹ̀lú Gistlover. Ẹ mọ̀ nǹkan tí Gistlover fojú Nigerian government rí? Ṣé ẹ mọ̀ nǹkan tí Gistlover fojú Nigerian government rí? Àwọn important personnel nínú Nàìjíríà, àwọn táyé tó ti da marriage wọn rú, táyé wọn ti bàjẹ́ lọ́dà tó fi page Gistlover yẹn tó fi bà láyé jẹ́. Do you know how many of them? Ṣé Nigerian government ti gbé nígbà tá a ti rí pé Ìyábọ̀ Òjó ní nǹkan ṣe pẹ̀lú Gistlover? Ṣé wọ́n ti query ẹ̀? Ṣé wọ́n ti pè, wọ́n ti query ẹ̀? As long as tí wọ́n bá ti invite Ìyábọ̀ Òjó láti query Ìyábọ̀ Òjó lórí àwọn atrocity tó ti commit, wọn ti bí aláya ọlọ́pàá kan dáa. Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ kí n sọ fún yín dáadáa. Lizzy mọ òfin, ó mọ òfin tó tú, ó dẹ̀ mọ òfin tó dé. Kò já ìjẹ́ ẹbí ẹ̀yin lẹ́ lọ́ tọ́. Do you understand? As long as tí Ìyábọ̀ ṣì ń rìn freely ní Nàìjíríà, Nigerian government ò lè fi nǹkan kan ṣe yí Lizzy. Yeah. Tí wọ́n bá máa gbéyàn, tí wọ́n bá máa gbéyàn àtọ̀, Ìyábọ̀ ló yẹ wọ́n gbé, not Lizzy, because kì í ṣe Lizzy nìkan ni Ìyábọ̀ ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀rọ̀ Mohbad wà ń bẹ̀, gbogbo voice note tó jáde, group chat, the connection with Gistlover. So mi rò pé Lizzy Anjorin dẹ̀ ní group kankan tó ní kán máa kó tó ti ń ṣiṣẹ́ bí. She come out with her full chest. She will say whatever she wants to say, whether you like it or not. So that's just one thing. Ẹ̀yin òpònú tẹ́ lọ comment lábẹ́ post yẹn, that is my message for you. Ẹ̀yin ni ẹ jẹ́ kí Ìyábọ̀ Òjó nísinmi, because the more tí ẹ bá ń tag Lizzy Anjorin pẹ̀lú anything tí Ìyábọ̀ Òjó ṣe lórí platform ẹ̀, tẹ́ ẹ lọ fi compare Lizzy, tẹ́ ẹ dẹ̀ ń tag ẹ̀, tẹ́ ẹ ń forúkọ ẹ̀ sí abẹ́ ẹ̀, Lizzy will come out to analyse it. The more you do that, the more you fi Ìyábọ̀ Òjó ṣẹlẹ́yà lórí platform Lizzy. So don't ever think that she's going to stop talking about her. She will never stop talking about her. Do you understand? So get that into your skull. So Ìyábọ̀ ló ń trend lọ́wọ́. Ah, fẹ́ victim mi, ẹ jẹ́ kó fi mọ́ lórí Lizzy Anjorin ló lóun ready, ó fàyà gbà any other victim, any other person lè jẹ́ victim wọn, which we appreciate it. Tẹ́yìn bá appreciate, àwa appreciate it, torí mo mọ̀ pé bí ń pa yín, you want to eat.
They gave Ìyábọ̀ Òjó accommodation in Banana Island for diverting Mohbad's justice. Diversion yẹn, àwọn ọmọ Nàìjíríà wọn ni àwọn náà fà, you understand? Because èmi ò mọ bí tó kù ti máa kú nínú ilé. Tẹ́ wá bọ́ sórí social media, òkú tó kú nínú ilé, tẹ́ wá bọ́ sórí social media, tẹ́ wá sọ pé yẹn, "Ah, you've taken him away, take your trophy." Òkú tó kú sínú ilé, tí ẹ̀jẹ̀ bò nínú ilé, tí for almost 24 hours, ẹ jẹ́ káwọn family wọn mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ń bu, ẹ ń wọgbọ́n tẹ́ fẹ́ dá sí. Tó bá jẹ́ pé òkú Mohbad ṣe sọ sórí títì ni, ká ní kí n ṣe pé àwọn èèyàn mọ̀, wọ́n mọ̀ pé Mohbad lọ kọrin, ó padà wálé wá pẹ̀lú àwọn family ẹ̀, ó dẹ̀ padà wálé pẹ̀lú driver tó gbé, àti wọn bá lọ ju òkú Mohbad síbi kan ni, wọ́n máa sọ pé ó bínú kúrò ní àwọn ọmọbi tó lọ. I'm telling you. But gbogbo àwọn evidences tó surround ẹ̀, àwọn tó witness gbogbo orúkọ bẹ́yẹn ni ò jẹ́ kán lè rúrú nǹkan bẹ́yẹn ṣe fún Mohbad. If not, pẹ̀lú gbogbo bó ṣe wà glaring tí everybody fojú rí yìí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó jáde wá give kínní evidence tán pẹ̀lú ẹ̀, I'm telling you, nǹkan tí wọ́n bá ṣe nìyẹn. Wọ́n bá lọ ju òkú Mohbad síbì kan, wọ́n á ní àwọn ò rí mọ́, ó bínú kúrò lé, ẹ wá di wanted, wọ́n ti máa lọ àbí kán lọ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀ síbì kan, wọ́n máa wà. I'm telling you, nǹkan tó wọ́n bá ṣe nìyẹn. But because of the people tó ń witness, wọ́n rí pé, ah, Mohbad lọ kọrin, ó dẹ̀ wọnú mọ́tò, ó jà, kíní kan ṣẹlẹ̀, nǹkan bẹ́ẹ̀. If not, ẹ̀ ní gbọ́n kankan pa Mohbad. Ṣùgbọ́n mo fi sorry fún bàbá Mohbad, gbogbo family wọn, you understand? But èwo ni tèmi láti máa jà nígbà tí bàbá Mohbad, ọmọ ìyá Mohbad, ìyá Mohbad gangan, ọmọ ìyá ẹ̀ tí wọ́n ready, àwọn náà fẹ́ justice fún Mohbad, because wọn justice wọn, ọ̀dọ̀ wọn ni justice wà. Because àwọn náà wà bẹ́ẹ̀ nígbà tí Mohbad kú, wọ́n mọ kú tó pa Mohbad, you understand? And they are shielding them from talking because wọ́n máa jail wọn, wọ́n máa lo ẹ̀wọ̀n, àtìyàwó Mohbad o, àtàbúrò Mohbad o, àtàbúrò ìyá Mohbad, àti ìyá Mohbad. Kò yẹ yín sìn. Àti lọ́ọ̀yà tó ebi, lọ́ọ̀yà wà bẹ́ẹ̀ nígbà tí Mohbad kú, àwọn èèyàn wà bẹ́ẹ̀ náà, people were there nígbà tí Mohbad kú. So wọn àwọn èèyàn ẹ̀ lè rí lórí ọ̀rọ̀ tí Mohbad yẹn, ẹ gbàgbé ẹ̀. Justice ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ni ò fẹ́ ṣe case Mohbad. Gọ́ọ̀mẹ̀ntì náà tó ń hold mi mọ́, tó ń hold gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ tí wọ́n fi àti bàbá Mohbad o àti gbogbo wọn ló yẹ kán kó. I'm telling you, gbogbo ẹ máa ṣe coroner inquest, coroner inquest. Kí ló ń jẹ́ coroner inquest níbi tí ní homicide? Kí ni nǹkan tó ń jẹ́ coroner inquest? What is the meaning of coroner inquest? Kí lẹ́jọ́ olórí burúkú wo náà rò láti bí ọdún 2 tán rò tán mọ́? Ẹ wá gba lọ́ọ̀yà, ẹ wá mú lọ́ọ̀yà, ẹ wá fi ẹ wá, ah, no, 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 I'm so sorry o. Ẹ rí pé mi ò sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀ Mohbad, you understand? Nítorí pé like bí àṣà òyìnbó àǹtí mi kankan lọ́ba mi fọ̀rùn kẹ́ wọ́n á ní ó discomirọ case Mohbad, ó discomirọ, you understand? Because wọ́n rí gọ́ọ̀mẹ̀ntì mọ́ tó ṣẹlẹ̀, wọ́n rí, kì í ṣe pé wọ́n rí. They know what happened, but they have to cover up. Somebody is there to say, irọ́ o, ó yá, ẹ da gbogbo ẹ̀rú, kò gbọ́dọ̀ wọn kò gbọ́dọ̀ lójútùú. Tán bá gbé àdúrà, tán gbé ìyàwó Mohbad, tán bá àbúrò bàbá ìyá Mohbad, tán bá fún wọn sí different different cells, tán torture wọn, ìkànnì wọn máa jẹ́wọ́, ó máa sọ tó ṣẹlẹ̀. And we all know ó ti show, ó ti gbogbo tó ṣẹlẹ̀, ó ti show síta. But nígbà tí ìyá Mohbad wá tó ń pariwo, ah, kíní kan o, ee, kíní kan, alára alára òrò ohun ẹ̀yìn kì í kú àìsàn kì í àìwo, ẹ jẹ́ ká ránṣọ́ wa níbi tó gbé ya o. But tèmi ni pé God bless Lizzy Anjorin for holding Ìyábọ̀ Òjó by neck pé tọ́ ò ní lọ́sẹ̀, ìwọ kò sí another victim mọ́ fún ẹ, lọ wá ṣẹ̀ṣẹ̀, go and work, you understand? Pé ẹ gbé victim, ẹ wá fi ń tọrọ owó, ẹ wá fi ń disturb. No, hell no, it's not going to happen. Jáde lọ síbo? Àṣé wọ́n tiẹ̀ mo ṣe àwọn pé kí ló kan, kí ló dé tàlàjà ń ṣe báyìí? Tàlàjà gbàgbé pé borùn wà lórí àwọn tó ń fi bọ́ta tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ran wọ́n ran bí ìgbà tó jẹ́ pé àṣé ara àṣé mọ̀mọ́ ti wọlé jáde, àṣé alágbọ̀n tí wọ́n lọ, àṣọtọ̀ ní tán bá lọ, ọ̀tọ̀ ní tán bá bẹ̀. Mo ṣe àwọn pé kí ló ṣe obìnrin tó jáde wá tó wá ń sọ̀rọ̀ báyìí, tó ń pe bàbá wa Tinubu, bàbá wa Sanwó-Olú? Mo ní kí ló kan bàbá Tinubu? Bàbá Tinubu tí Trump sọ pé tí Trump ti kó ẹpọn wọn lé iron irin gbóná lẹ́wọ́n pé bàbá Tinubu, bàbá Tinubu gbé wọ́n ti gé mi létí lọ, mi ò gbọ́ nǹkan kan. Ẹ́ bàbá Tinubu ya ó ya ṣe ó ṣe kíní, ó ya lúkèwé, kí ló kan bàbá Tinubu? Àwọn náà tì mọ́lé ṣáà, wọ́n jáde, wọ́n pọ́n pé wọ́n náà gbé Lizzy Anjorin. Àwọn Lizzy kan náà gbé o, Lizzy kan náà tì mọ́lé o, àwọn náà tì mọ́lé o. Mo ní ṣé àwọn kó mọ̀ ṣe máa ṣe nìyẹn, ẹ sábàdùn ló wọ́n bá wọn push ẹ̀. Àwọn náà tì mọ́lé o, wọn àti Lizzy ò kúrò ní Àbújá, Lizzy ò kúrò ní Àbújá, Lizzy ò kúrò ní Àbújá, àwọn náà tì mọ́lé o. Mo ṣe àwọn ìjọ tó sọ pé wọ́n ti Lizzy mọ́lé, mo bá Lizzy sọ̀rọ̀ láàárọ̀, ó wà pẹ̀lú àwọn family ẹ̀, gbogbo wọn wà bẹ́ẹ̀, àsọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́mu kan wá wò pé kí ló ṣe. Mi ò sọ pé mo I'm checking on her, but mo kàn wọ́n pé ah, Bẹ́ẹ̀ làwọn èèyàn pè mí àti Ṣọlá, ẹ gbọ́, ṣé lóòótọ́ náà gbé Lizzy? Ní gbé Lizzy fún kínni? Case àwọn people wà ní Alágbọ̀n, gbogbo police station, gbogbo police station tí Lizzy mọ̀, gbogbo state, all the state ní case wọn wà ní Lizzy ti ní file fún cyberbullying, stalking and threatening to life. Gbogbo bọ́n ṣe ń ṣe yẹn, kò sí state tí Lizzy ò ti ní file ní police station, ní police headquarter each state fún àwọn people yìí lẹ́yọ kọ̀ọ̀kan. So ìwọ tó bá ní pé ìwọ tó bá fún, tó bá lọ gbé Lizzy, ṣé mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá lọ sí station, tẹ́ ẹ lọ arrest, tẹ́ ẹ bá padà dé, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ya yín wípé òun á ṣẹ̀ṣẹ̀ wá fi ẹ̀jẹ̀ ṣe géyà. Òun ò ní station kan tó máa gbé yín lọ, ṣùgbọ́n máa fi ọ̀rọ̀ àti èpè fún ìṣẹ̀dá yín ṣe. Àkànkẹ́ Àdé, I just so love her. Ó ní fọlọ́pàá mú yín. Ó ti petition ti wà nílẹ̀ fún yín already ní police station. Tẹ́ ẹ gbé ẹjọ́ victim yín, ẹ gbé victim yín lọ sí police station, ẹ tún lọ, ẹ lọ report ẹ, ẹ̀yin lẹ́sẹ̀, ẹ̀yin lẹ. You don't know, Monimos, it's like you don't know the implications of what you are doing or what you have done, because mo tún rí another advert yẹn tó ń ṣe eléyìí tó tún lo voice Lizzy Anjorin. You don't know the implication of what you are doing. Surely by the time you get to court of law, wàá mọ̀ pé ọ̀ràn burúkú ló ń dá bo ara ẹ̀ lọ́rùn. By the time you get to court of law, pẹ̀lú gbogbo wọn wọn tó ń ṣe yẹn, àtàwọn tó ń support yẹn, àwọn tó ń ṣe máa jó lọ mò ń wẹ̀ yẹn, wàá mọ̀ pé sórí gbogbo owó pàǹdà ẹ àti gbogbo tó fowó pàǹdà ẹ kó jọ, bóyá ló máa tó ẹ ṣe case. Àfi tí Lizzy ò bá fẹ́ ṣe bẹ́ẹ̀ fa case lókù. I'm telling you, kábẹ́ tó bá yẹ pé mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, sórí gbogbo nǹkan tó ń ṣe yẹn, ń bá send note yẹn sí ẹ, kó wo nǹkan tó ń ṣe, kó wo implication nǹkan tó ń ṣe, irú wàhálà tó lè fà sí ẹ lọ́rùn. Do you understand? Ìṣe kó rọra máa ta jẹjẹjẹjẹjẹ, bó ṣe tọrọ ló pa ń bẹ̀, bó ṣe kọ́bọ̀ ló pa ń bẹ̀, tí wàá rọra fi jẹ tósó fún, tó fi wá fi ṣe tósó fún ọkọ ẹ, tó tún máa jẹ́ mọ́tọ́run rẹ̀, ike ẹyin rẹ̀ tó jẹran ké mọ́ ike ẹyin rẹ̀ yẹn, tẹ́lẹ̀ rọra máa ṣe yọ̀tọ̀ mi yín nínú ọ̀rá jẹ́jẹ́jẹ́jẹ́, tí wàá fi sùúrù wàá fi jẹun tó bá fẹ́ jẹ bọ̀. Onírárá, o fẹ́ fi Lizzy tajà. Mi mọ̀ bóyá wọ́n ti ẹ ni o, bóyá wọ́n gangan ló dẹ̀ ready, torí mo rí pé o ready, o fẹ́ jà, o ready, o fẹ́ jà. Sórí gbogbo àwọn tí wọ́n dẹ̀ náà ń tì ẹ́, tó ń pàtẹ́wọ́ fún ẹ, wàláì tàláì, tó bá ń gbọ́ abánidá kan kò ní báyàn débẹ̀, abánidá kò ní báyàn débẹ̀. Ó rí pé gbogbo àwọn èèyàn support ẹ this time around. Tó bá rí bí wọ́n ṣe ń gbàs gbòs màmá ẹ lórí social media, ah, mo ní ló bá tán. Gbogbo àwọn tí wọ́n support ẹ lọ, they are all against you now, tó rán pé ah ah, òun tọ́jà. You understand? Nígbà tí case dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn, o ò dẹ̀ fura tó yẹ kó ṣe kíni, kó ṣe public apology, kó dẹ̀ ra gbá sí reverse, kó rọra máa tajà ẹ lọ jẹ́jẹ́. Bọ̀ òun wérò mummy ẹ ti sọ pé Lizzy Anjorin tí mo gbé ní dé federal nísìnyí, ẹ ti wá di international báyìí, ẹ wá ló sú yín. Àti èèyàn máa ń pariwo pógo sú yàn ní àárọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ gbádùn status, new status tẹ́ nìyẹn. Ẹ enjoy, kẹ́ gbádùn ẹ tó ti yé alájà. Ẹ enjoy ẹ, ẹ farabalẹ̀ kẹ́ enjoy status tẹ wà yẹn. Yín fúnra yín lẹ kọ lẹ́tà fún wàhálà tẹ́ ẹ̀ nàgà mú ṣòro. So ìṣòro tẹ́ ẹ mú nìyẹn, ẹ rọra jókòó jẹ́jẹ́, má ṣe ẹ má lọ máa fa tẹ̀sí bọ́yọ́ lọ́ọ́ máa gbàdúrà yín lórí ẹ̀ tí mo dá ọ̀tẹ̀, because ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀ dání níwájú Ọlọ́run kò ní ìdáríjì, níwájú Ọlọ́run kò ní ìdáríjì. So as long as you are tagging Lizzy Anjorin ní gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, she will come out to analyse it. She will debunk whatever she want. She will, and you know, the more she ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. You know, the more Lizzy Anjorin ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. So why can't you kuku maintain your lane and embrace peace? If you don't want to apologize to Lizzy Anjorin, come out and tell your what's it called, your all these people that are clapping for you, just tell them to back off. Do you understand what I'm saying? Just tell them to back off, to leave you, let you live in peace. Do you understand? Oh, we really you know, just to let you do your things in peace. Ta ọjà ẹ kò fọkàn tí wọn pé mo stress wọ́n tó ń wá ọmọ tó tún go through stress, tó ní mọ̀ pé o ò lè rọrùn sùn kí tẹ́ ṣe gbogbo gbàásgbò, gbogbo gbàásgbò tán fún màmá ẹ̀. Àwọn òbí ẹ̀dá ò ní sùn, wàá ló fẹ́lẹ́ nǹkan tó sùn mọ. Alájà gan máa lo gbóhùn, àfi tí alájà bá ti pa ẹ̀yà padà táyà alájà tálájà ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lókun. You understand? But as long as she know what is going on and alájà ò lè rọrùn sùn. Àwọn ará àdúgbò gan, àwọn family gan ti pè yín sí meeting pé ah, kí ló dé, kí ló ṣe yín tẹ̀ ń ṣe lẹ́yà lórí social media? You went to police that Lizzy, àwọn náà padà tì mọ́lé, àwọn náà padà tì mọ́lé. Lizzy ń ṣépè, ó ń ṣe kinní kan, ó ń ṣe sẹ́yìn kọ́lẹ̀ kọ́kọ́ ṣépè. Wọ́n ní àwọn kan ní ẹ ó ṣépè fún Rakim, ó ṣe nígbà tó bí títí ẹ ọmọ 3 days, 3 days, ẹ mọ̀ tẹ́ ṣe fún ṣé bóun nìkan ló tiẹ̀ ń ṣépè? Lizzy nìkan ló dá padà, ló dẹ̀ ń ṣe dá padà. Mi ì lè stop ẹ kó má ṣe dá padà, because tó bá èmi ọmọ mi tó ti dàgbà, nígbà tó lórí burúkú yẹn gbé nǹkan tó fẹ́ máa ṣe àtọmọ Germany yẹn dẹ̀, kí mo ṣe fún ó ní nǹkan tí mo ṣe, ṣé èmi á máa wò ni? Ṣe rí ẹni tó èyí tẹ́ ẹ ṣẹ̀, ìgbà tó bá wu ọlọ́rọ̀ ló lè take revenge. You understand? Ìgbà tó bá wu ọlọ́rọ̀ ló lè take revenge. Ẹ̀wọ̀n kan sọ pé ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ 4 years ago, ìbàjẹ́ 20 years, Time tó bá ráyè láti revenge ló máa revenge. That's just it. Ọlọ́run gan sọ pé Ọlọ́run owú ni òun lòun máa ń bẹ́ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní títí dé ìran kẹwàá. So why are you screaming pé ẹ ń pe Rakimu? Ó lè pe Rakimu náà. Ọlọ́run kan sọ pé Ọlọ́run owú ni òun, ó ní òun máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní títí dé ìran kẹwàá. If God can do that.
No, unbelievable.
Wèrè làwọn eléyìí o, wọ́n disturb oṣù mi. Anyway, tí Ọlọ́run bá lè sọ bẹ́ẹ̀ nínú Bíbélì pé òun máa take revenge, you understand? So why you blaming Lizzy Anjorin for taking revenge? Hypocrisy, alábòsí ni yín, alábòsí ò ní ntẹ́ẹ̀lé ntí. So Ìyábọ̀ ò lè gbà. Ẹ wá kóra yín lọ, ẹ ṣe rally, ẹ lẹ́ẹ̀ lọ ṣe rally, ẹ lọ, ẹ kóra yín lọ sí police station, ẹ lọ ṣe gbogbo yín, kóra yín lọ, àti ọkọ àti ìyàwó. Ṣé ok, ìyẹn ti àbókí nìyẹn náà, ó lè má gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ó lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó lè má máa atrocity tí ìyá ìyàwó ẹ̀ ti commit, you understand? So ẹ láwọn yín kẹ́ fún mi lọ, ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká gbádùn show òṣèlú. Ẹ mú show tó mọ́pọlọ wá, ẹ yé ṣe pé ẹ yé ṣe wọ́nranwọ̀nran káàkiri, you understand? Ẹ yé ṣe wọ́nranwọ̀nran wọ́nranwọ̀nran lẹ̀ ń ṣe, gbogbo yín wọ́nranwọ̀nran lẹ̀ ń ṣe. Ẹ sọ pé but Ìyábọ̀ doesn't talk. Ìwọ tó ń talk fún kọ́, èèyàn mélòó ló wá fún wọn nínú àwọn ti Lizzy? Ìwọ tó ń talk, tó ń support Ìyábọ̀, ṣé bẹ́ẹ̀ ní group tẹ́ ti ń pín owó, tó ti ń pín owó fún yín, àbẹ́ẹ̀ni ẹ ní WhatsApp group tẹ́ ti ń gbowó, tẹ́ ti meet, tó ti ń ṣe meeting pẹ̀lú yín, gbogbo yín? So ó di èèyàn mélòó nínú ọ̀dọ̀ Lizzy? Group wo lẹ rí tó Lizzy create? Tó bá wà lórí ọ̀dọ̀ Lizzy, kò máa tó bá yẹ pé follow tó mọ̀ pé kí ni ẹ̀nìyàn tó bá sọ̀sọ̀ kó sọ, Lizzy máa kó fún ẹni straight away. Ó máa kó fún ẹ straight away. Tó bá sọ̀rọ̀, tó bá comment, tó mọ̀ comment lórí platform Lizzy, ẹsẹ̀kẹsẹ̀ ló máa kó wáyà bọ̀ létí. Lizzy ò kiss anybody's ass. Kò sọ pé ẹ kíní kọ̀ọ̀kan torí pé kò what she's fighting for is what she's fighting for. Tó o bá understand ẹ, kò píra kúrò lórí platform ẹ. O ní láti follow ẹ if you don't understand. Tètè ẹ bá ti di tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So that's just it. So ẹ lọ wá nǹkan ṣe pẹ̀lú gbèsè ayé yín. Stop it. Christmas lè dé yìí. This is, we are in November. Next month Christmas, a máa bọ́ sí January. Kí ni nǹkan tó ti achieve nínú ọdún yìí? What have you achieved this year? Ẹ tẹ́ ń bájà, you know what she has achieved? Ẹgbẹ́lé kan jáde, ẹni ẹ wọ́n ra lé, ẹ̀yin ẹ máa dúró létí Lizzy ti ní ilé ọkàn lẹ́gbẹ́ jáde tí àbọ̀ gbé jáde tó kó tẹ̀ tó ká tẹ̀ sọ pé ó rà á ní òun ló ní tó achieve lọ́dún yìí nìyẹn. Do you know how many properties tí Lizzy ti achieve nínú ọdún yìí? Both house and the land properties is uncountable, including shops, businesses. Ẹ wá fẹ́ fagilítì, ẹ fẹ́ fi máa wọ́ bọ̀ tó jọra wọn ni? Kò lè jọra wọn, kò jọra wọn rárá. Do you understand? Ẹ gbà fọ́gà yín. Learn from Lizzy. If you cannot learn from Lizzy, that's your cup of tea. Do you understand? But má ṣe nǹkan táwọn ọmọ ẹ máa fi ṣépè fún ẹ lọ́la, because ìwà táwọn ẹlòmíì máa fi, táwọn family ẹ fi máa ṣépè fún ẹ, fi máa dìsọ́ pé aṣọ olórí burúkú ọmọ làwọn. Ẹ wo orú ọmọ àyàbá bí kẹyìn, ẹ wo orí burúkú tó ń ṣe lórí social media. Ó bú yẹn, ó lọ sọ́dọ̀ ẹ̀ nísẹ̀, kò wá arrest ẹ̀, kò arrest ẹ̀. Ó tún wò pé òkè orí pé torí pé ò níṣẹ́ lọ́wọ́ ni. Ó yá, kí ló need? Ó ló need machine. Ó dẹ̀ ra machine fún. What else do you want? Ó wá tún padà, ó wá lọ ń bá wọn failure kan, ó wá lọ sọ fún wọn wípé ẹ good afternoon everybody, ẹ má bínú, ẹ má ẹ ká sọ, mi ò ríran, ojú mi wà blurry, mi ò ríran dáadáa, mi ò ríran ká comment dáadáa, bó mo kàn rí faintly, mo rí faintly. So ó wá padà lọ. Ìgbà yẹn ló ṣe wáyé olórí burúkú confam sórí social media. Ṣé táwọn family ẹ̀ bá rí njọ́ tó lọ sọ́dọ̀ Lizzy Anjorin, tí yẹn sọ fún pé ok, èló ló fẹ́ ra kíní, ó dẹ̀ fún lówó, ó tún fún lówó mọ́tò tó kó di 300,000 àbí nǹkan, almost ₦400,000 ní Lizzy kó fún, tó lọ fi tán fi ṣe, tó fi ra machine fún. Òun ló choose irú machine tó fẹ́ bọ́. Ó padà wá jọ lórí burúkú. Táwọn family yẹn bá rí, ṣé wọn ti mọ̀ pé olórí burúkú ọmọ làwọn bí? Irú ẹ̀ làǹsọ̀ táǹsọ̀ yẹn. And àìmọye mọye mọye àwọn yẹn bẹ́ẹ̀ tí Lizzy yẹn empower. She will not come online to say it pé mo empower yẹn báyìí. Èmi gan tí I don't come online to say it, but àìmọye àwọn èèyàn tí mo empower. Níjẹta ni lady ẹni tẹ́ ẹ̀ mọ̀ dáadáa lórí social media, but kò comment mọ́, kò sí lórí social media mọ́. She's doing fine. Ọmọ ẹ̀ máa tó ṣetán ẹ̀ medicine ọmọ ẹ̀ read. Ìkejì ti wọlé ní tẹ́ mọ́ mi mọ́ course tí kejì ló ń ṣe. She's a widow. Orí platform láti bẹ̀rẹ̀, lórí POS láti bẹ̀rẹ̀, orí POS láti bẹ̀rẹ̀, orí POS ni mo ti láti bẹ̀rẹ̀ pẹ̀lú lèmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀. She now have a container she's selling. Ó wá dẹni tó yẹ kó ń fúnra wọn ló lọ sanwó school àwọn ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ méjì ló wà university. Òun fúnra ẹ̀ ló sanwó school. Àwọn tó máa ń ṣe, tó máa ń wá give away káàkiri ńgbà yẹn ni mo pè mí ní ẹ wá ń bí báyìí. Why you doing like this to yourself? Think of what you do. Ọmọ ẹ gba POS, òun náà gba POS. Èmi kọ́ mo fún wọn, ẹyọ kan mo fún wọn, èmi kọ́ mo fún wọn méjèèjì o. Àbí Rufus ló fún wọn kan, èmi náà dẹ̀ fún wọn kan. Do you understand? And from there, ó bẹ̀rẹ̀ sí já ìdú, ó bẹ̀rẹ̀ sí ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó gba container kẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí tajà, ó bẹ̀rẹ̀ sí ṣe. Ọlọ́run dẹ̀ wà bless ẹ̀. Hotel kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó yẹ kó àwọn ìyàwó máa wá bẹ̀, máa ṣe party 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 all the time. Ó di pé nǹkan deliver ọjà fún àwọn ọlọ́tí, wọ́n wá deliver ọjà fún direct.
Today, look at it. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, less than 2-3 years, and she's okay now. She can pay her student, her children school fees voluntarily, láì stress. Kò tí ẹ̀ wá lórí social media gan mọ́ kọ́kọ́ wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe, update ẹ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ó lóun ò wá, òun busy. That is what I pray for everybody. Do something meaningful with your life. Ẹ yé ṣerú bí ìgbà téèyàn ṣerú ayé ni. When you are falling, people jumping up and down, jumping up and down, lọ́mọ báyìí wọ́n máa ń ṣépè ẹni tí ó ṣẹ̀yìn, ẹ wá forí gba ìpè káàkiri. You can never see me kẹ́mi support a failure. I will never support a failure. Mi ò ní support a failure. So please stay away from all this nonsense tẹ́yìn ṣe. Ẹ má jẹ́ kán forí, ẹ má ẹ yé forí gba ìpè, ẹ yé forí gba ìpè. Ẹ̀rù bá yín ni, ẹ̀rù bá yín. Téèyàn bá ń sọ̀rọ̀ tó bá ń fi àdàbí àdàbí àdàbí, ah, mo máa ń pẹ́ àwọn people yóò mọ̀ tí wọn nǹkan tó ń ṣe. Be careful, be careful, please. So ẹ jẹ́ kí n fi yín break mi ti wọ́n. So ibi iṣẹ́ ni mi wà. I'm at work. Honestly, that Abike must be mo fẹ́ kán gbé Àbíkẹ́ ibikíbi tó bá wà. Mo fẹ́ kán gbé Àbíkẹ́. Tó bá ń gbọ́, tán bá gbé ẹ, wàláì, máa ṣe party. Ah, tán bá fi lè gbé ẹ, oh my God, ìtàn fi gbé ẹ tẹ́ ò ní tán fi ẹ lẹ̀, wọn ò ní fi ẹ lẹ̀ o, wọn ò ní fi ẹ lẹ̀. Ó máa dá ìwọ náà máa fi rú ẹbọ, náà máa fi rúbọ lórí social media yìí, torí mo kó lórí burúkú ọmọ ni ẹ, ló burúkú ọmọ òun ni ẹ. So but lórí burúkú ọmọ ni ọmọ Àbíkẹ́ yẹn, ọmọ ìyá ọmọ Àbíkẹ́ yẹn. So ó dẹ̀ lọ́mọ mẹ́ta, wọ́n dẹ̀ lọ́kọ̀ ẹ̀ dẹ̀ wà lẹ́wọ̀n, wọ́n lọ́kọ̀ ẹ̀ ń jalè òun náà báyìí. Wọ́n lọ́mọ ọmọ kìíní ní mi mọ́ wa allegedly o, àwọn ìparọ́ mọ́ yẹn o. Ní tẹ̀mí ò bá mọ̀ nǹkan yẹn, mi ò ní sọ, you understand? So okay guys, let me leave you.
Ṣafẹ́ jìyà.
Máa rí padà ní 6 o'clock.
Ṣé bá ṣe bá Ṣé ẹ rí ọjọ́ Nàìjíríà kó sì máa dalẹ̀ tẹ fi wá rò wípé kẹ máa bá yí bẹ̀.
6 o'clock. Máa rí padà 6 o'clock. Take care, bye.
Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Òtútù ti dé sí. Ẹ lè sọ fún mi pé tówó òtútù ti dé sí, ẹ lọ party o. Ẹ lè sọ fún mi pé tówó òtútù ti dé sí, ẹ ní ṣe birthday, ẹ ní ṣe photoshoot o. Ṣé mo parọ́ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ẹ máa lọ party náà. Ẹ wá ra aṣọ, aṣọ wà available. Bó bá dẹ̀ jẹ́ spiritual product, ọṣẹ arọ́bì, ọṣẹ àlákàlà, ìtúwọ́ àwọn àgbà, gbogbo ẹni tó máa ń lálàkàlà, tó máa jẹun lójú oorun, àwọn nǹkan tẹ́ máa lò ó wà available láti stop ẹ̀, because kì í ṣe nǹkan tó dáa. Gbogbo ẹni tó bá ní challenges kan tàbí méjì, àwọn nǹkan tẹ́ máa lò láti stop ẹ̀. Àwọn iṣẹ́ lóríṣiríṣi, iṣẹ́ pọ̀, iṣẹ́ ò pín síbì kan, iṣẹ́ kò pín síbì kan. Iṣẹ́ wà ní oríṣiríṣi ríṣi ríṣi ríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ṣàdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àní ṣàṣedànù. Gbogbo ẹ̀yin mummy mi, mo láwọn aṣọ tẹ́ lè lò lásìkò tútù yìí. Àwọn rèé bí báyìí. Mo láwọn ṣòkòtò àti top àdìrẹ tẹ́ lè lò, tó yẹ pé tẹ́ bá wọ jeans sísàlẹ̀ tán, ẹ tún wọ̀ yẹn lé lórí. Tẹ́ bá wọ polo yín sísàlẹ̀ tán, ẹ gbé kìmọ́rù yín lé. Native lọ́mọ rò mẹ́wọ̀ from A to Z. Wọ́n ní mọ̀ pé ti dira òtútù sísàlẹ̀. Àwọn èèyàn kan á tún rí, wọ́n á tún respect pé ẹ́ nínú òtútù yìí lẹ́sẹ̀ báyìí múra. Wọn ní mọ̀ pé ti di kúkú dì kàkà sísàlẹ̀. Ó láwọn aṣọ tẹ́ lè lò lásìkò yìí náà tó jẹ́ native, ó wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra oyin original, oyin wa ti fẹ́ tán, oyin wa ti fẹ́ tán, oyin gidi. Kò síbi tí mi ò lè send oyin sí. Ṣẹ́rásìkò yẹn, tẹ́ bá fẹ́ ra nǹkan, ẹ tètè order. Èmi kò fọjà falẹ̀ pápápá, mo tètè gbé lọ sí post office, because gbogbo ẹ̀yin mummy mi náà lẹ mọ̀ wípé àsìkò ọdún tó bá ti bọ̀ báyìí, wọn kì í tètè deliver ọjà, ẹrù máa ń pọ̀, wìtìwìtì yẹn máa ń pọ̀, ọjà máa ń delay. Àmọ́ dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ẹnujọ́ mẹ́ta ọjà tẹ̀ ṣì wá, ó ṣì fast nísìn. So pápápá wọn á ti gbé wá fún yín. So ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ bá fẹ́ rà, ẹ tètè gbá mi láago kí bá yín send ẹ̀. Bákan náà, àgúnmu manpower ó ti fẹ́ tán o. Tó bá ti tán lọ́tẹ̀ àti ti diabetes, ṣé ti manpower tó ṣì kù ṣá? Ok, ó kù, ó kù. Kò dílẹ̀, kò dílẹ̀. Bọ́ ṣe ń rú wá báyìí làwọn ayé lọ́ kó. Àwọn ẹlòmíì tó mọ confirm ẹ̀, wọ́n á tún introduce ẹ̀ sáwọn èèyàn, wọ́n á tún introduce ẹ̀. Ó tiẹ̀ tó ti diabetes yìí. Ah, ẹ máa gbọ́, ẹjọ́, ṣé Lady K mo bá sọ̀rọ̀ yẹn? Ẹjọ́, mo nílò oògùn diabetes ni, èèyàn kan ló fún mi nọ́mbà yín, wọ́n láwọn rà lọ́wọ́ ìmọ̀ ní. Bẹ́ẹ̀ ni, tó bá ti lọ́ rà lọ́wọ́ mi, wọ́n rà lọ́wọ́ mi ni ó wà. Òun ni kò dílẹ̀. Ẹ̀yin tí diabetes yìí bá ti pẹ́ lára yín, méjì ẹ̀ lẹ́ máa lò, two pack. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, one pack is enough. One pack lálọ́ọ̀dẹ̀ lè ti bẹ́. One pack, ah, Ó ti fẹ́, ó ti kó sí mi lẹ́nu. Jésù, lọ́nà yẹn ti bẹ́ẹ̀ nísàlẹ̀. Máa wá change pack ẹ̀. Ó kòrò. Ah, nísinsìnyí ó dẹ̀ kó sí mi lẹ́nu. Jésù mi o! But kì í ṣe kòrò tó ṣe kiri náà lọ sí síbẹ̀ bọ̀ tó kòrò. Èèyàn tó bá kí ń jẹ́ nǹkan tó korò, tẹ́ bá ṣáà ti fẹ́ lò, ẹ rọra wá tọ́mtọ́m sí tòsí ọ̀kẹ́dà sọ́nà fún mi báyìí. Ẹ wá jẹ́ kó dúró sórí àwọn yìí kó fi lọ. Ó korò. So bó ṣe jẹ́ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tí ẹ bá nìdí ẹ̀ àti manpower, ṣẹ́rí manpower yẹn, tẹ́ bá lò tí ò bá ṣiṣẹ́, ẹ pè mí, màá dáwọ́ yín padà fún yín. Gbogbo ẹ̀ ló ṣiṣẹ́, ó dá mi lójú. Kéèyàn tó lè máa polówó product kan, àìmọye àwọn tó ti pè mí tó ti fẹ́ fún mi ní ìpolówó apps. Mo nínú èmi ò ṣe bẹ́ẹ̀. Àwọn tó bá mọ̀ mí dáadáa látìgbà tí mo ti wà lórí ìkànnì, at least èmi náà ti di sọ̀rọ̀sọ̀rọ̀ sí tí bá sọ 6 years, going to 6 years, 6 years, yes, ọkọ̀ ti jù bẹ́ẹ̀ lọ tí mo ti ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Kì í ṣe Yorùbá Nation mo fi bẹ̀rẹ̀. Mo máa ń sọ fún yín, even first program mi gan, kí ló ti pè, Instagram gbogbo wá fún mi jọkọ̀, mo kàn rẹ́rìn ní pé ọjọ́ náà rẹ̀ bí àná, first program tí mo kọ́kọ́ ṣe láyé mi. So ó wà lórí Instagram, so ó wà lórí Facebook mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ó wà bẹ́ẹ̀. So ó máa ń gbé wá fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So tí mo dẹ̀ wá wà lórí ẹ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ mí láti gbà yẹn, ẹ mọ̀ pé tí bá ti polówó product kan tí mo ti confirm ẹ̀ tó ti wà okay, kò sí iye tẹ́lómi fẹ́ gbé wá fún mi tó fẹ́ ní kí n bóun polówó nǹkan tó bá ti jọ bẹ́ẹ̀, mi ní gbà, mi ní gbà. And same thing, body cream. Nísìnyí ní body cream advert kankan lọ́wọ́ mi, ní body cream advert tí mo polówó. Mo ti polówó ẹ̀ fún 4 years fún àmì. Mo drop advert yẹn for 4 years, mo ti drop ẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé wá kí n máa yín polówó. Ẹ̀yin tí ẹ bá wá tí àwọn product ẹ rà wọ́n dá. Mo ti polówó TL Natural Bouncy láti 2023 ni mo ti polówó TL Natural Bar. Kí tó kúrò Nàìjíríà ni mo ti polówó ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó fún mi ní bad review rí, kò sí. Ó ti èèyàn kankan tó pè mí jọ kan pé Alédíkè àwọn lò kò ṣiṣẹ́. Mo ní báwo lẹ ṣe lò ń gbà tó sọ fún mi? Mo lẹ́ẹ̀lú bó ṣe yẹ kẹ́ lò ó, bẹ́ẹ̀ ṣe máa lò, bẹ́ẹ̀ ṣe máa lò ó ní. Ah, ọ́n làwọn ò mọ̀. Mo lè bá ti wo pépà tọ́lẹ̀ sára ẹ̀, ọ́n làwọn ò mọ̀. Ẹ wà padà lọ lò bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ padà pè mí, wọ́n Lady K ó ṣe. A lot of voice messages lórí ẹ̀. Èmi ò like kí n máa play voice message àwọn customer. Ṣé táwọn tó ń dóbò dáadáa, àwọn tí àwọn ti fẹ́ kọ̀ lẹ̀, tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ mo ti rí àwọn tó ti dash mi ní owó rí lórí àgúnmu manpower pé Lady K gbà kó fi ra minerals pẹ̀lú gbogbo ẹjọ́ tó máa ń ròyìn òkan rojọ́ lásán, confirm ni. Mo ti rí tó ti pè mí pé Lady K, o ò lè believe nǹkan tó ń pass through láti bí some years pẹ̀lú ìyàwó òun, láti pàṣẹ wípé okó òun ò lè dáadáa, àbí tó bá sáyé lè báyìí, tó bá ti ṣe ṣìkì báyìí, gbàmí gan ẹnu bòde lòun máa dá sí, ara dẹ̀ máa wálẹ̀ straight, kò lè mọ́. Mo ní ha, ẹ má worry daddy, ẹ try ẹ. Tára yín bá kọ́kọ́ dìde lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kó ẹ da tọwọ́ yín yẹn sílẹ̀, kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá dìde lẹ́ẹ̀kejì padà. Kì í ṣe pé ẹ má tún lò, ẹ má tún lò mọ́, ìtẹ́tí lò yẹn náà ni. Bẹ́ẹ̀ bá ṣe da tọwọ́ yín lẹ̀ báyìí, lára yín máa pick padà. Ìyẹn wá lè ṣe kí ni, ó lè lo 2 hours, kẹ́ máa gbádùn ayé yín lọ ní kùrà. Ó dẹ̀ bá bẹ́ẹ̀, wọ́n dúpẹ́. So òun ló jẹ́ kémi gan kí ọkàn mi balẹ̀ láti máa bá lè ṣe tí ẹ̀ lè ta. Ẹ̀yin pé gbà mí máa sọ fáwọn èèyàn pé ó ti fẹ́ tán o, ìgbà míì tí ó bá sí gan, ẹlòmíì máa make payment sílẹ̀. So ẹ̀yin tẹ́ bá need, ẹ gbá mi láago kí n bá yín send ẹ̀. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Bó ṣe jẹ́ nìyẹn. Tó bá jẹ́ ti diabetes ni, tó bá ti pẹ́ lára yín, méjì lẹ máa lò, ṣùgbọ́n tí ó bá ti pẹ́, ẹyọ kan lẹ máa lò. Bí ẹ ṣe jẹ́ nìyẹn. Wo lókùn tá àti polówó àwọn auto fìlà, ó kúnlẹ̀, auto gèlè ó wà, turban ó wà, gbogbo ẹ̀ wà. Ẹ̀yin tẹ́ bá need, ẹ pè mí. Àsìkò tútù yìí sí, àwọn fìlà tẹ́lẹ̀ dé lọ sọ́fíìsì tó máa fine gan, ó wà, yàtọ̀ sáwọn fìlà olówùú tá a máa ń dé dédé yẹn. Gbogbo àwọn eléyìí sì, ẹ wò eléyìí sì, ó thick. Mo láwọn tó thick dáadáa. Eléyìí náà sì, bó ṣe jẹ́ pé fẹ́lẹ́fẹ́lẹ́ nìyí, double ni, double. Ẹ wò, òun nìyí. Mi ò ní parọ́ fún yín, double òun ni bó ṣe wà yìí, double gidi. Kódà gbọ́dọ̀ pé foam gan tún wà nú ẹ̀ lélẹ̀ tẹ̀ wò. So òtútù ò lè wọlé sí yín létí, kò lè wọlé sí yín ní orí. So èyí tẹ́ bá ti fẹ́ wọn, ẹ pè mí. Mo láwọn fìlà yẹn lóríṣiríṣi. Tẹ́ bá dẹ̀ jẹ́ pé àwọn ètò fẹ́lẹ́ lẹ fẹ́, ó dà pé mo ní fẹ́lẹ́fẹ́lẹ́ náà. Yes, mo láwọn ètò fẹ́lẹ́ náà. Èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ gbá mi láago. Àdúrà gbogbo wa gbà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ African food, next program wa, bóyá African store wa ni màá tún jókòó sí.
Ẹ̀mí ìdí tí torí pé wọ́n ti fẹ́ kó gbogbo oúnjẹ yẹn tán, kí n má jókòó síbẹ̀. Ẹ sì lè mọ̀ pé yes, a ṣì wà ń bẹ̀, a ṣì ń tà. So èyí tí a bá fẹ́ ra African food, ẹ gbá mi láago, ó wà available. Kò síbi tí mi lè send yẹn náà sí. Tó bá dẹ̀ jẹ́ Canada yìí náà lẹ́wà, ẹ̀yin àsìkò tútù la wà sí, ẹ̀yin ní time àti bọ́ síta lọ ra oúnjẹ, ẹ̀yin ẹ fèmí sílẹ̀, èmi á fi wọnú òtútù lọ post office fún yín, màá lọ bá yín send ẹ̀ sí yín. Ẹ̀ màá lọ bá yín send. Tó bá yẹn ṣe lẹ fẹ́ drive down wá sọ́dọ̀ mi, parking space wà tí wọn ò ní já ticket fún yín. Ẹ bá sọ wá park sínú compound Peter Pizza, àjọ lo parking space wọn ni wọ́n ti dá mi mọ̀. Ẹ bá ti park síbẹ̀, ẹ bá sọ pọ́dọ̀ mi lẹ lọ, máa ní kẹ́ máa lọ ni, kẹ́ máa worry. Even kẹ́ máa sọ fún wọn gan, kò sí nǹkan tó máa ṣe mọ́tò yín, kò sí nǹkan kan tó máa ṣe. So gbogbo ẹ̀yin tó bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Whitewall Street, Hamilton downtown ní South ni mo wà. Tẹ bá lọ sí Google, tẹ bá ti sọ African Lady K African Store, ó máa fún yín ní location mi. Through Google Map, ẹ lè trace mi, kẹ́ fi get mi, á gbé yín débi gangan, á sọ arrive fún yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan ni mo dúpẹ́. Wig náà ó wà available. Èyí tẹ bá ti fẹ́, ẹ mọ̀ pé gbogbo lówó ní Lady K. Ẹ wá patronize ojú òní tí ìlú wa yín tí. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ turn notification bell. Ire o.